Àtùpà ògo tí ń tàn lókè o. Àtùpà ògo tí ń tàn lókè. Sìnì ó ní òde. Sìnì ó ní òde. Yóò ẹ̀yin àgbààgbà lọ́rùn, ẹ̀sìn mi títí n ó fi.
Ọjọ́ ọjọ́ kan là á joyin, ọjọ́ ọjọ́ kan là á jàdù. Ọ̀run má wulẹ̀ kánjú mọ́, gbogbo wa là ń bọ̀. Ọjọ́ mánigbàgbé ní ọjọ́ tí àgbà òṣèré sinimá ni Olóyè Hubert Ògúndé jáde láyé. Gbogbo ayé ló ń kígbe yéèyé, gbogbo ayé ń sunkún, kálukú ń pariwo. Ọ̀sán pọ́n ganríganrí, ẹyẹ igún ń jẹbọ, àkàlà fẹbọ sílẹ̀, ó ń jẹ̀ fún ènìyàn. Ojú ọ̀run ṣú dẹ́dẹ́, kòwé ké kòwé ò dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Àwọn ènìyàn ń yíra mọ́lẹ̀ lẹ̀, omijé ń bọ́ lójú tóótóó. Gbogbo ẹni tó jẹ orí ahun pátá ló ń sunkún arò lọ́jọ́ náà. Ìbànújẹ́ gorí ọkàn gbogbo olólùfẹ́ eré sinimá ní Nàìjíríà. April 4 ọdún 1990 lọ́jọ́ tó gbẹ̀mímì nu tí gbogbo kírákítà pin. Ta ni yóò ṣe bí Ògúndé o? Ta ni yóò ṣe bí Ògúndé ńlọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń pariwo. Ikú Chief Hubert Ògúndé lẹ́ni ọdún 74, 74, dùn gbogbo ènìyàn púpọ̀ nílẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí a gbọ́ ni wípé lókẹ́ṣọ̀n fíìmù olóyìnbó kan tí wọ́n pè ní Mr Johnson ni olóyè Hubert Ògúndé wà, nítorí wípé ó ní láti kópa nínú eré náà. Yorùbá bọ̀ wọ́n ní ikú ogun ní í pa akíkanjú, ikú odò ní í pòmùwẹ̀. Àwa ò mọ̀, kódà a ò fura o wípé ọjọ́ Ògúndé ti pé. Fíìmù Mr Johnson yìí ni wọ́n ń yà lọ́wọ́ tí òjòjò fi bẹ̀rẹ̀ sí ní ṣògùn. Lẹ́yìn náà ńlá gbọ́ wípé wọ́n gbé e lọ sí ìlú London ní United Kingdom fún ìtọ́jú. Àmọ́ lọ́jọ́ kẹrin oṣù kẹrin ọdún 1990, ìyẹn April 4, 1990, Chief Hubert Ògúndé jáde láyé ní Cromwell Hospital tó wà ní London, United Kingdom, lẹ́yìn àìsàn ráńpẹ́. Ẹsẹ̀ kò gba èrò lọ́jọ́ ìsìnkú Chief Hubert Ògúndé tó fi dórí àgbà òǹṣòwò àti olóṣèlú ní Chief MKO Abiola, àwọn aṣojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ti ìpínlẹ̀, àwọn òṣèré jàǹkànjàǹkàn nílẹ̀ yìí, àwọn òjíṣẹ́ Ọlọ́run gbogbo, àwọn olókìkí, àwọn báàlú àti àwọn olólùfẹ́ eré tíátà nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátá ni wọ́n péjú pésẹ̀ tí wọ́n ṣe lédè lẹ́yìn ẹni rere tó lọ. Pẹ̀lú ikú Chief Hubert Ògúndé lọ́dún 1990, àwọn kan sọ wípé tíátà ti kú nílẹ̀ Yorùbá nítorí wípé ògbóná gbòǹgbò ni Chief Hubert Ògúndé jẹ́ bá a bá ń sọ nípa iṣẹ́ tíátà nílẹ̀ yìí. Ọdún 1916 ni wọ́n bí ọmọ Ọ̀sọ̀ọ̀sà, ìyẹn Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn ní sì ṣe. Òun ló kọ́kọ́ dá iléeṣẹ́ tíátà sílẹ̀ ní Nàìjíríà lọ́dún 1945. Fún ìdí èyí, òun ni gbogbo ayé gbà gẹ́gẹ́ bí aṣíwájú nínú iṣẹ́ tíátà ní Nàìjíríà. Àràgbá yamuyamu sì ni àwọn fíìmù rẹ̀ bí Ayé, Jáyésinmi, Àyànmọ́, Àròpin Tènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn iṣẹ́ Hubert Ògúndé máa ń lágbára púpọ̀, ó sì máa ń ní í ṣe pẹ̀lú nǹkan bíi ayé, ìmùlẹ̀, ẹlẹ́yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ọdún díẹ̀ sẹ́yìn kó tó di wípé Ògúndé pàpà jáde láyé, àwọn ìyàwó rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n jọ ń ṣe iṣẹ́ tíátà papọ̀ ni wọ́n jáláìsí, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń tọ́ka sí irúfẹ́ eré tí Ògúndé ń ṣe gẹ́gẹ́ bí eré tó le tó sì ní í ṣe pẹ̀lú ayé àti ìmùlẹ̀ gẹ́gẹ́ bí ìdí tí àwọn ìyàwó rẹ̀ náà fi jáde láyé. Kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ olóyè Hubert Ògúndé títí láéláé.
La máa ṣèrántí ẹni re. Sùn re o.
Ẹ̀sìn mi títí n ó fi Kristi mọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ lómi ayé. Ìmọ́lẹ̀ lómi ọ̀run. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n oníbodè ọ̀run. Ẹ̀ṣọ́ bòde ire o. Ẹ̀ṣọ́ bòde ire o. Èrò ayé wọ́n ń bọ̀ ó má di pàdé o níbodè ọ̀run. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n oníbodè ọ̀run. Ẹ̀ṣọ́ bòde ire o. Ẹ̀ṣọ́ bòde ire o.
Eriwo! Eri òde ìdíje àjànàkú ṣubú kò lè gòkè. Òkú ìdẹ́nà ọlọ́gbẹ́ òrí àwáyé ikú òsì. Ikú àgbẹ̀nìyàn, ikú àgbẹ̀nìyàn. Ọmọ àdúgbò mọ́dé o, ọmọ àdúgbò mọ́dé pa ìyẹyẹ, ọmọ aládùúgbò tí ilé ọwọ́ mi láwọ̀rẹ́, ọmọ adìyẹ kòrókò pẹ̀lú. Ara òjòwò, bàbá yìí wọ́n tẹ̀lé tètè bí ẹni pé wọn ò kó mi nìtàn. Àfijù ilẹ̀ fún ti sọ pé ìwé ìgbà sọ pé kọ́kọ́rọ́ lọ́pàá wùdé, òun àmọ́ kò wùjọba sílẹ̀ mọ́. Àfijù ilẹ̀ fún ti sọ pé ìdí àgbẹ̀ náà.